الله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة
ولا إلا بالله العلي العظيم.
Ọlọ́run bá wa sàlékún àlàáfíà fún yín. Bàbá wa Al-Ilori, ẹ̀rọ jẹ́ àdámà wálé kan náà.
الله حياته.
Ọlọ́run mọ́sá jẹ́ kí á rí wọn pẹ́.
آمين.
Tí wọ́n bá ti wà ní ìjòkó kan, ìjòkó àmì ìjòkó náà, torí wípé wọn kì í sí òde lọ.
Allah.
Èèyàn sì lè bá wọn níjòkó kan kẹ́ wọn á béèrè bó ní ìjòkó wọn ti jẹ́, bí ó bá jẹ́ pé ó jẹ́ tiwọn. Kí Ọlọ́run kó wọlá àwọn ẹni Ọlọ́run, àárín yín àti Ọlọ́run kò ní dàrú.
آمين.
Àárín yín pẹ̀lú baba Mudirul Markaz, Ọlọ́run ní jẹ́ ó dàrú.
آمين.
Ọlá Muhammad Rasulullah.
صلى الله عليه وسلم.
Àárín yín pẹ̀lú gbogbo àwa tí à ń jẹ́ ọmọ kéwú yín, Ọlọ́run ní jẹ́ ó dàrú.
آمين.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
آمين.
Akí baba wa Àrẹ̀má.
دام الله حياته.
Baba wa Amid Daril Ulum.
حفظه الله ونصره.
Ọlọ́run mọ́sá jẹ́ kí àárín yín pẹ́ o.
آمين.
Ọlá Muhammad Rasulullah.
صلى الله عليه وسلم.
Baba wa àgbà Sheikh Abdulkadir onílé márùn Abdulkadir.
حفظه الله.
Ọlọ́mọ àwọn ní hamilu na alayhi Almudir alhali.
المدير.
Níjọ́ tí baba mudiru ni wọ́n máa jẹ́ sẹ̀fíìrù àbí?
Bẹ́ẹ̀ni.
Ní àwọn èèyàn bá ń bínú, wọ́n sì lè máa pè é ní ambassador Markaz ládùúrà àwọn tó jù lọ yìí. Ní bàbá wọn lè márùn bá ní èmi ò jẹ́ ambassador mọ́, èyí máa jẹ́ akóbàtà mudiru. Láti gbà náà dùn nínú ìsìn ààrẹ nìkan kó tí ì bínú, wọn kálukú bá ní ẹni tó fíìtì rẹ̀ náà nù. Léyìí tó já sí pé kéèyàn kó bàtà mudir, oríire tí ń bẹ ń bẹ ó ju ẹni tí ó kó agbádá tí ó sì mú fìlà lọ, ẹni ó bá kó bàtà. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé ibi tí bàbá wọn lè márùn-ún tó já sí pé ìkó bàtà mùdírù ni iyì ńlá ni fún wa. Toníjọ́ tí bàbá mùdírù wálẹ̀ yìí lọ́dún kan, wọ́n wá sílé olósùn, ẹnìkan wá fẹ́ bàbá wa bọ́ bàtà, ẹnìkan wá fẹ́ sáré sí bàtà wọn. Ìgbà tí bàbá wo ń tọ̀ wọn tí wọ́n rí pé kìí ṣe ẹni tí ọ̀tọ̀ sí, bàbá sì wọ́ padà. Bàbá wa rìn bí wọ́n wá rìn bí ẹsẹ̀ mẹ́ta, bàbá wa bọ̀ wọ́n kàn kó nǹkan wọn pa á mọ́ àbí tó bá yẹ pé bàbá òun lè márùn ni bàbá ọ̀bọ̀ ni, torí pé hamilu ní alẹ́ yìí náà ni. So èyí wọn já sí wípé ẹni tí yóò kó bàtà bàbá mudiru ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí bàbá mudiru fi ọkàn tán. Ọlọmọsàjì kí a rí yín pẹ́.
Àmín.
Àwọn bàbá wa àgbà níkàlẹ̀, bàbá wa Ọlọ́run dá, ọlọmọsàjì kí a rí yín pẹ́.
Àmín.
Ọlá nẹ́bùwà Muhammad. Àwọn bàbá wa lẹ́ẹ̀gbẹ́ bàbá wa Al-Ilori, Ad-Doktor Ọ̀lànrú Abdul Fattah, ọlọmọsàjì kí a rí yín pẹ́.
الدكتور
Mo kí gbogbo àwọn aiha tadris lè Daril Ulum, kọlọmọsàjì kí a rí yín pẹ́. Torí àsìkò ìṣẹ́jú 10 náà ni mo ti lo mẹ́rin, yóò máa kú mẹ́fà. Alfa wa Muhammed
ọmọ Babalagi.
Ọmọ Babalágége. Mo sọ ní jẹta nígbà tí mo wà lẹ́kọ̀ọ́ tí àwọn táwọn sí akramakumullah, àwọn inú markasi ni wọ́n ti wá wọ́n ṣe fún mi. Mo wá ń sọ wájú àfa Dr. Akínwùmí, mo ní àwọn bàbá tó bí wa, àwọn bàbá tó bí wa, wọ́n yọ̀ǹda orúkọ wọn pípé kí a gbé sí abẹ́ orúkọ bàbá Lágége. Òun lẹni tí ń bá ń bínú wípé à ń jẹ́ ọmọ bàbá Lágége, àwọn bàbá àti ò fi ìyọ̀ǹda orúkọ wọn fún bàbá Sheikh Adam ni. Ẹni yòówù láyé tí ó bá já sí wípé kéwu Sheikh Adam ni ó ké, ọmọ Sheikh Adam ni, authentic ọmọ gbogbo wa ni ọmọ bàbá Lágége. Kọ́ ayẹ kọ́ bàbá Lágége tó máa bínú pé ẹnìkan jẹ́ ọmọ bàbá ní Agége. Àfáàwà Muhammed yìí ní gbogbo ẹ̀mí lọ́kàn ní gbogbo ara òun ni wọ́n fi nífẹ̀ẹ́ bàbá Mudir. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn àlùfáà wa pátá tí bàbá sì mọ àyè oníkálukú yín nínú ẹ̀mí wa.
Kọ́lọ́n kí ọmọ ba ìfẹ́ náà jẹ́.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
Ìṣewáàsí níwájú àwọn àlùfáà wa, kí wọ́n pe ọmọ akéwú pé ó wá ṣe wáàsí, kí wọ́n tó láàfáà ó ṣe wáàsí. Èyí tó dáa ni kí ọmọ akéwú ó sọ tiẹ̀ di kíkí fún àwọn àlùfáà rẹ̀. Bàbá wa Al-Ilori.
Adama Allahu hayatahu.
Ọlọ́run sọ nínú Al-Qur'an wípé ma lakum la tarjuna lillahi waqara wa qad khalaqakum atwara.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما لكم لا ترجون لله وقارا وقد خلقكم أطوارا.
Èmi ò mọ̀ pé ń sọ̀rọ̀ ọba mi lójijì ní ojú ọ̀nà la wà, but a fi kí àwọn àlùfáà, àwọn bàbá wa Dr. Juma. Al-Qur'an ní ma lakum, èé ṣe yín, la tarjuna lillahi waqara. Ẹ fìgbà kan rò pé ẹ fún èmi Ọlọ́run ní ìwọ̀ mi. Taukir Ọlọ́run ni ó ní. Tẹ́bá wo bí àyà kan wípé tọ́lọ́run sọ pé litu'minu billahi wa rasulihi wa tuwaqqiruhu.
وتعذروه وتوقروه وتسبحوه بكرة وأصيلا.
Taukiru ni Ọlọ́run ní díẹ̀ lọ́dọ̀ wa. Nígbà táwọn èèyàn fún Ọlọ́run ní taukiru, a lè ma Ọlọ́run bí Ọlọ́run ti tó, a sì lè àwọn ní ẹgbẹ́ Ọlọ́run tóbi, ọ̀sẹ́ ni ó lè rí gbé tóbi, ó ti tóbi, a lè rí gbé. Bàbá wa Sheikh Ibrahim Ajia Almadani, ẹ dákẹ́ má bínú nítorí Ọlọ́run, ẹ dákẹ́ má bínú, mo fọlọ́run bẹ̀yìn, ojú mi ò ẹ̀yìn akramakumullah. Bàbá wa Ìmáàmù àgbà náà bẹ́ńkàlẹ̀ àwọn dà tọ́ ẹ dá akramakumullah. Ọlọ́run jì á ní pẹ́ o, ọlá nẹ́bà ẹ bàbá wa Àlífà Akẹ́yẹdé, Ọlọ́run jì kí á ní pẹ́ àti gbogbo ẹ̀yin àgbàlagbà. Ìwá fún Ọlọ́run ní tọ̀kìr, Ọlọ́run ò rí lọ́dọ̀ àwọn ẹ̀dá, ló fi wá challenge wa pé ma lakum la tarjuna lillahi waqara. Èyí ṣe tẹ́ ẹ̀ fún èmi Ọlọ́run ní tí mo need, òun ni kẹ́ ẹ máa fi gbogbo ìgbà kẹ́ ẹ mọ bí mo ti tó, kẹ́ ẹ sì fi mí sáàyè mi. Lọ́lọ́run fi wá challenge wa pé wa qad khalaqakum atwara. Sẹ́ẹ̀ máa yí pé bí èèyàn bá produce nǹkan, bàbá wọn lè márùn-ún, gbogbo àwọn tó máa produce yẹn bí juice ni, bí oògùn ni, bí nǹkan kan, wọ́n máa sábà kọ àwọn material tí wọ́n fi ṣe. Wọ́n wá kọ sára rẹ̀ wípé ginger wà ńbẹ̀, ọ̀kẹ́ni kan wà ńbẹ̀, wọ́n wá kọ gbogbo vitamin C, vitamin E, wọ́n wá kọ gbogbo tí wọ́n fi produce yẹ. Ọlọ́run wá fi lébẹ́lì bó ti gbà produce wa kálíbà fún ní tàwkìrù rẹ̀ ilal gaya. Ó wá fún wa ní àwọn àtúwàr táwùrù kọ̀ọ̀kan tó gbà dá wa, ó wá ọ̀ràn wa létí rẹ̀ ká lè rántí. Táwùrù alákọ̀ọ́kọ́ nígbà tá ń bẹ ní nutfa, táwùrù àkọ́kọ́ nù, à ń bẹ ní àtọ̀. Àtọ̀ tó jẹ́ pé tó bá dà síyàn lára, àtọ̀ wọn ò tún lè fi súnmọ́ Ọlọ́run bẹ́ẹ̀, tọ́rọ́ Ọlọ́run ó lé ọ padà wípé ìdọ̀tí ló ń gbé bọ̀ wá. A wà níyẹn. Ìgbà tó di 40 ọjọ́, akú ń bẹ̀, àdé alakọ̀, táwùrù ẹlẹ́ẹ̀kejì nù nífi ń jẹ́ sábọ̀ àtúwàr. Táwùrù ẹlẹ́ẹ̀kejì tá à ń wà lẹ́jẹ̀ ni bẹ́jẹ̀ ọ̀hún náà bá dà síyàn la, ìdọ̀tí tún lòun náà. Ó wá já sí pé láti ìdọ̀tí nutfa ó tún gbà, ìdọ̀tí míì tún gbà, òun ni alakọ̀. Láti èyí òun ni dídì tí ẹ̀jẹ̀ ní dì lọ́wọ́ lọ lè di múdígà, táwùrù ẹlẹ́ẹ̀kẹta nu. Nígbà kó ń bẹ̀, ó di àìsọ́ọ̀m, àbí Ẹlẹ́ẹ̀kẹrin nu, ó di eegun. Táwùrù kẹrin, táwùrù ẹlẹ́ẹ̀karùn, wàkàzáwùnà lè àìsọ́ọ́mà láhàmàn. Àwa ní kí ẹran wọn máa bo eegun ni. Gbogbo nǹkan kọ̀ọ̀kan yìí à ń ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Alágbára ká parí gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. A máa ń ṣe díẹ̀ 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 kótó wá di wípé wọ́n wá di àtàsíwìr wàtàsíwìyà adá alladhi khalaqa fadhawwa, àbí àwa dáa ní kó dúó. Dídó tó dúó tó ti dẹ̀dá ni ẹ̀mí ò tí ì dára rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ṣẹ̀ṣẹ̀ wá bá o ti bá wọn fàyọ̀ ń fa kò fi èrò ayẹsẹ̀ wá fi ẹ̀mí sí la. Táwùrù ẹlẹ́ẹ̀kẹfà ni bọ́bá ti wà ń bẹ̀ tó ti dúró bá ní, tí ó bá sí ẹ̀mí yẹn ń bẹ̀, yọkàn wá padà ni, yọkàn wálẹ̀ padà, kò wúlò mánu. Ẹ̀mí yẹn tá a wá fi sí la lójú ó di ti ó wúlò. Àwa fẹ̀mí yẹn sí la tán, ọwọ́ adáyé. Tàwùkìrù tó yẹ kó fún Ọlọ́run lára bó ti dá, Ọlọ́run àwa rí ń tọ́ fẹ́ tí ẹ̀dá yẹn ó fi sẹ̀sán dídá tó ń dá, ló fi pé ma lakum la tarjuna lillahi waqara.
وقد خلقكم وأطوارا.
Bá a ti wá dé ayé òun, a máa wá jura wa lọ láyé ọ̀hún. Mọ́ tí òun kálukú bá ti ń jura wọn lọ sí, òun náà láti máa gbéra wa sí àyè ẹ̀. Bàbá wa Jánásì ní
دام الله حياته.
táwùrù méjèèjì èyí kọjá lórí tiwọn, ó sì kọjá lórí tiwa náà.
الحمد لله.
Àmọ́ ńgbà táwùrù ní kọjá lórí tiwọn ni wọ́n ti tà wọn láṣẹ lọ́hùn wípé ayé tí wọ́n ń lọ, àga wájú la gbé fún ọ. Kọ́dà tí wọ́n bá ń ṣe nǹkan tó o bá ti dé, wọn ni ẹ má ti bẹ̀rẹ̀.
الله.
Bẹ́ẹ̀ yẹn bá bẹ̀rẹ̀ nísìnyí kí bàbá wa Jánásì ó tó dé nísìnyí, yóò yí lọ́wọ́.
ما شاء الله.
Lọ́la yóò yí sẹ́.
لله في الخلق أنوار
Wa asraru. Gbogbo wa la sì ní táwùrù méjèèjì yẹn tá a kọjá mẹ́. Ó ṣe pé ńgbà tá a kọjá táwùrù méjèèjì àtiwárà tọ́lọ́hún wí gbogbo wa náà ló fún. Àṣẹ wa dáyé tán tí ọjà sí wípé gbogbo ọjọ́ wà ní sáfù kan náà mẹ́ láti máa wípé èèyàn jẹ́ èèyàn lọ.
ما شاء الله.
Ọ̀dọ̀ àwọn ní kíní wa ní ẹyẹ jẹ ẹyẹ lọ.
Ọ̀dọ̀ àwọn alásà.
Ọ̀dọ̀ àwọn alásà wa sì ní èèyàn ju èèyàn lọ.
Ó dà ayé ga ayé lọ.
Èyí ṣe títí wọ́n fi rí bẹ́ẹ̀, òun ni wípé àtọ̀ tó pòdúsì ìṣẹ̀dá yẹn sínú lóòótọ́ àtọwárò yẹn, tọ́rù yẹn kọjá lórí tiwọn náà, àmọ́ àtọ̀ tó pòdúsì àkọ́kọ́ tọ́rù náà ni àtọ̀ tó pòdúsì òun kí yòókù tó kọjá lórí rẹ̀, òun ló tóbi. Òun náà ni bàbá wa àgbà tí wọ́n bí bàbá wa Jánásì yìí.
Allah.
Sẹ́tọ̀rọ̀ sand àtọ̀hún tóbi, ó wúwo, ló jẹ́ kí ntọ́jáde ńbẹ̀ náà wúwo. Bẹ́ẹ̀ ni bàbá wa Ìlọrí.
الله حياته.
Àtọ̀ ní wúwo. Tá a bá wo bàbá wa Jánásì, bàbá tó bí bàbá wa Jánásì àti bàbá Sheikh Adam, tẹ́ bá wo àsìkò wọn rí wípé wọ́n fẹ́ràn ara wọn púpọ̀ nífẹ̀ẹ́ tó ní agbára.
Masha Allah.
Òun ló fà á tí Ọlọ́run fi ní kí bàbá wa Jánásì tàná tó fi já kí Mọ̀lánà Sheikh Adam ló ní ìwọ máa tẹ̀lé mi ká lọ. Bí bàbá wa Sheikh Adam wá jòkó ti bàbá wa Bature lónìí tí wọ́n jọ ń jòkó pọ̀, ó ti yé báwọn ìpìlẹ̀ òun náà ni àtọ̀ àwọn méjèèjì ń wúwo ni.
Alhamdulillah.
So èèyàn lè fi wé àtọ̀ míì kí ọmọ àwò wípé à Dr. Juma ńgbà tá a wà ń lé kéwù àjọ máa ń sùn ni, ẹjọ́ máa ń sùn ni, ntí wọ́n ń sùn tí ń ó jù ọ lọ, ntọ́ ń sùn tí jù ọ lọ, èèyàn máa ń sùn tí ń tójú yẹn lọ́ngbà mi. Àmì èèyàn ní tí màá pé nǹkan yẹn tóbi ó dijọ́ tó bá àwọn máa fa òsè farawé. Ẹ bá wà lé kéwù, wọ́n máa fa àwọn bá ń ṣeré kí tí ò wọnú kíláàsì, tí wọ́n náà bá wò pé àjọ máa ṣe é kí tí ó padà bàjẹ́ lọ́la.
Tó di
Tó bàjẹ́ lọ́la, àbí kí wọ́n mọ tí wọ́n lè ṣe. À ń gbá bọ́ọ̀lù kí wọ́n wá ní à ẹ̀yìn ṣe bọ́ máa ṣe àdámọ̀ náà ní ń gbá bọ́ọ̀lù kí wọn, àwọn náà máa gbá bọ́ọ̀lù. Àwọn tó yẹ pé wọ́n ti bá wọn tò kalẹ̀.
Gbọ́kún òyì tó kù láyé ló ti kàn wọ́n gbà wọ́n di pọ́ kan ọmọ àwọn tán ni wọ́n tó kù mẹ́. Ìwọ ọ̀rẹ́ nìkan tó fún ọ, wọ́n lọ ẹsẹ̀ tó fúnra rẹ̀ bóyá nọ́mbà 1000 lọ wà. Gbà ní tó kàn ọ́. Àmọ́ oríire ń bẹ ń bi kí èèyàn ó tò lẹ́yìn ọmọ táwọn bàbá rẹ̀ tò fún.
Masha Allah.
Wọ́n lè fà wọ́n náà látẹ̀yìn wá kí máa bọ̀ wá. Torí bí àwọn Dr. Juma bá sọ pé a ṣe Jákúmọ̀ a ẹjọ́ máa bọ̀ wá, ọmọ mi nìyẹn mi nìyẹn ọ̀yá ẹ bá wọ́n sì yọ wá láti ibi tó wà lọ́hùn sí iwájú. Àmọ́ olóòní tò sí irú ọ̀dọ̀ àwọn eléyìí. Àbírú àwọn tó wá rí ní tó wá ń pín gbà náà wípé bàbá ń ké bàbá ń kálukú jẹ́ nǹkan kó wá náà má dédé bí bàbá àwọn ti má. Ṣé irúṣẹ́ Ádámù lẹ́mọ̀ ẹnìkan máa pé bàbá àwọn jẹ́ nǹkan nírúṣẹ́ ká Ádámù.
Radiyallahu ta'ala.
Èèyàn ti ń gbé nǹkan bí gbà tí èèyàn ń gbé ike sẹ́gbẹ̀rin nu bí ní bá ti wọ́n bá kọ́ gbọ́dọ̀ jálù bọ́bá yìí jálù wàláhì yóò fọ yẹn ni. Kí ẹ̀ wá nígbà náà yìí pé gbogbo wa náà ni bàbá wa jẹ́ nǹkan à irú àṣà ni ẹni tí ó dàrú àṣà wọn á kọ́ bí wípé èèyàn mélòó lọ́mọ bàbá rẹ̀ ńlọrin ká tó pé Kwara, ká tó wá pé Nàìjíríà, ká tó pa Áfíríkà, kó tó wá di alam. À ń pè yàn ní alami, ẹnìkan ò sì tí ì di wàtàní. Ẹ gbọ́ dàrí ní ẹ má jẹ́ ń lo dàrú sí i ká pè ní bẹ̀yìí tí àkàrà kankan wọn la. Ee ayastafillahu ma. Bàbá wa Dr. Juma.
Allahu hayata.
Gbogbo ìgbà náà lẹ́ẹ̀ máa jí àfa wa.
Masha Allah.
Ọlọ́run ò sì ní yọ wá kù nínú ọmọ kéwu yín.
Àmín.
Kódà bí àwọn bá ń pè wá láàfa, àwa máa wí pé ọmọ kéwu yín là wá.
Masha Allah.
A sì máa bá àlùbáríkà àwọn tó bí ẹ̀yin òun làwa ń jẹ. Báwa bá dákọ̀ bàbá alágége tọrọ wa fi wá rí báyìí.
Alhamdulillah.
Ibi tó ti mọ̀ pé nǹkan ju nǹkan lọ ni pé wọ́n náà dákọ̀ bàbá mi wò. Kọ́ àwọn bọ́ yóò kú olójú kan, ó lè kú mbẹ́. Kọ́dẹ̀ ẹlòmíì ò gbọ́dọ̀ dákọ̀ àfa rẹ̀ ń ta wọ́n lẹ̀ lóko ni. Sheikh Adamu ni Sheikh Adamu kọjá ẹni tí yìí wọ́n dakọ̀ tó wà ní tani ń jẹ́ báyẹn. Wàláhi akramakallah bẹ́ẹ̀ yẹn bá dakọ̀ àfa mi ń ta pé ẹ mà wá ní alama àwa ní ọ̀gẹ́ni kan jẹ́ǹgẹ̀dì ẹ̀ lẹ̀. Wọ́n ní bàbá yìí ọba nǹkan jẹ́ wọ́n lẹ̀ yìí. Ẹ wọ́n wáyé lọ́wọ́ ẹ̀ ọmọ ta ní jẹ́ báwọn. Àmọ́ kéèyàn dakọ̀ Al-Ilori. Orúkọ nìkan ṣe kò sáǹtì létí ni káwá pé ẹni tí gbogbo ayé tí wọ́n ń dì má. Bàbá wa Sheikh Ajia, bàbá wa Ibrahim Almadani, wọ́n máa ń ròyìn gbà wọ́n wà nínú ọgbà tọ́ra àwọn rí Sheikh Adamu dáadáa complete, wọ́n rí bàbá dáadáa inú sàábí làwọn náà wà.
Masha Allah.
Ẹ máa ọlọ́wọ́n jáde, ẹ máa dùn àwa ni wípé lásìkò náà àwa náà à bọ́ sí ọ̀hún, àmì mi náà rí Sheikh Yahya.
Alhamdulillah.
Ntí inú tèmi náà fi dùnnú. Èmi náà bàbá Sheikh Yahya àwọn ń jẹ́ sàábí, àwọn máa jẹ́ tábíù náà làwọn máa jẹ́. Àwọn táwọn jọ máa kéwu Sheikh Yahya táwa tara Sheikh Adama sórí rẹ báyìí.
Alhamdulillah.
Bó wàhálà àwọn tí wọ́n jòkó ti bàbá irú bàbá ń lè márùn. Àwọn bàbá kátó àwọn bàbá rẹ̀ ma tọ́já sí pé gbogbo wọn fresh ni wọ́n gbà. Kọ́ wá jẹ́ kí gbogbo ayé báyé ti tó yìí, ẹni tí gbogbo wọn gba mímọ̀ lára rẹ̀ tí tó wá ń sọ wípé gbogbo yín gbogbo bí tẹ́ ẹ bá wù lè lọ láyé kẹ́ ẹ lọ kéwú tẹ́ ẹ bá darí. Níjọ́ tí bàbá Professor Baki darí ni wọ́n ń sọ bẹ́ẹ̀, gbogbo bí tẹ́ ẹ bá wù lè lọ tẹ́ ẹ bá darí ètò kọ yín ní tẹ́ ẹ mà. Sheikh Adamu sọ bẹ́ẹ̀ pé màá tún kọ yín ní nǹkan tí ẹ mà. Bàbá Sheikh Daoud wọ́n nígbà táwọn ń lọ sí bóyá Cairo àbí nǹkan ni ẹ̀yẹ̀ wọ́n ní Sheikh Adamu wá sọ pé ẹ ra tíra ẹ ṣe báyìí, àmọ́ ẹ jẹ́ ń kọ́ yín bí wọ́n ti máa sọ Lárúbáwá ẹ̀ ní gbọ́ yìí òtòdó ọmọ ara mu ni bàbá wa ń sọ bí wọ́n ti máa sọ lọ́hùn pé tán bá ti wí báyìí tí wọ́n wí ni, tán bá wí báyìí tí wọ́n wí ni, tẹ́ bá gbọ́ báyìí tí wọ́n wí ni, lẹ́ni tí ò kéwú lọ́dọ̀ ọmọ Lárúbáwá. Alẹ́ Adama Adama bàbá Dr. Juma ṣé bàbá wa yìí rọ̀yìísù nìkọ́ bá fún gbogbo Ọ̀yọ́. Allahu Akbar. Ọlọ́run ó jẹ́ kí á rí yín pé bàbá wa Ìlọrí káwá pé gbogbo ẹni tí Sheikh Adamu tí gbogbo ayé ròyìn bẹ́ẹ̀, Haruna Rashid, àbá Mudiru Haruna Rashid, wọn rò wọ́n lọ kọ́nfẹ́rẹ́nsì kan ní Efas, ohun markasi ni àfa Haruna Rashid lò, gbogbo àwọn alárúbá wọn sì ń dààmú torí pé wọn kàrò pé ah Sheikh Adam, Sheikh Adam, Sheikh Adam. Káwá pé ẹni tí gbogbo ayé ń wá bẹ́ẹ̀, Òun ló wá bí ẹ̀yin.
Masha Allah.
Ẹ̀wọ̀n tó fàárí fún yín.
Alhamdulillah.
Wallahi, torí àwa tí a jẹ́ àtọ̀ wọn, tá a jẹ́ ìtọ̀ wọn, àwa ń ṣe fàárí, a sì ń rí fàárí sí.
Alhamdulillah.
So ẹni tí ó bá wa mọ̀ yín, tí ó mọ àwọn tó bí yín, ẹ má bínú o, pẹ́nìkan ọmọ yín o. Tẹ́ bá wo ń tọ̀ ń kọ́ mara rẹ̀, kò sì lè mọ àwọn tó bí, torí tó bá mọ àwọn tó bí, àwọn tó bí ó sọ fún wípé Sheikh Adam yìí ṣe ẹran kéke. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
إذا كنت في حاجة مبتلة فأرسل حكيما